Ah, bí Olúwa ti ń bẹ tí àánú ẹ̀ dúró láíláí. Olúwa ní kí n sọ fún yín. Ó ní wípé ẹ lóyún lọ́wọ́ lọ́wọ́lọ́wọ́ tẹ̀ wá, ẹ wà ní oyún.
Mi ò mọ̀ pé mo lóyún, mo jẹun yóò ní.
Ah! Olúwa ní kí n sọ fún yín wípé bí ò bá jẹ́ ọkùnrin, á jẹ́ obìnrin. Ẹ já Ọlọ́run nírọ́.
Ó ti yé mi, hermaphrodite bá bí tẹ́lẹ̀.
Bẹ́ẹ̀ dẹ̀ ṣe wáyé ẹ̀ nípa bímọ mọ́ aláì. Ọlọ́run. Àti wípé ẹ gbìyànjú wípé ẹ bímọ sí South Africa.
Àǹtí mi tiẹ̀ ní travelling passport, not to talk of pé mo fẹ́ lọ bímọ sí South Africa. Kí ló ṣẹlẹ̀ gbogbo?
Tó bá wá jẹ́ bẹ́ẹ̀. Àǹtí o. Ah! Ó máa dà.
Kí ló ṣe yín?
Ẹ wò, ẹ jẹ́ kí n jẹ́wọ́, ẹ má ẹ wò. Wọ́n kúkú yá mi náà ní tẹ́lẹ̀. Ẹ jọ̀ọ́, ṣé ẹ lè dá sí tọ́lọ́run? Àti pé Ọlọ́run ní pé mi ìparọ́ o. Ọlọ́run ní kẹ́ ẹ yà wọ́n lẹ́nu, òun náà lè yà yín lẹ́nu. Ká ṣe ní 50-50. Ẹ̀mí ló sọ bẹ́ẹ̀, mi kọ́.
Èmi ní kí Kémi ya ẹ̀mí mọ́ lẹ́nu, kí n fẹ́ mọ́ ní 50, ní hundred thousand.
100,000. 100
Torí pé kí
Pé ẹ ti àwọn ti yà yín lẹ́nu, kẹ́yìn náà yà wọ́n lẹ́nu.
Ọkàn wọn yà mí lẹ́nu rí. Èmi ò tiẹ̀ ní problem pẹ̀lú ẹ̀yà àti mi mọ́ yín. Nǹkan tó ṣẹlẹ̀ pé mo ń wò pé bóyá kẹ́ ẹ bá mi gbàdúrà sí wọn.
Ah! Olúwa!
Ó máa ń bí wọn bóyá ó ń kick nígbà míì, ó kàn máa bí mi tẹ́ bá ṣe tẹ́ bá mi gbé ẹ Ó máa.
Pé kí n wò bóyá ọkùnrin náà. Ọ̀pọ̀ ẹ̀jẹ̀ ah ẹ̀ wà láì.
Àmọ́ ọdún yìí, àmọ́ ọdún yìí, ẹ̀yin mọ́ sọ pé mo lóyún. Ojú yín fọ́, ẹ̀ mọ̀ pé mo lóyún tẹ́lẹ̀. Ọmọ àlè.
Wọ́n ẹlẹ́dàá mi ò dá o. Èmi kọ́ ló nà, èmi mọ́ ló nà o. Ò nà mí o.